Jùdí olówó kéré ó ta sán.
Ìròyìn jáde wípé ọba àlù orílẹ̀ Ifọ̀, Ọba Abdulsemiu
Tó gorí afẹ́fẹ́. Títàn bá kókó sọ fún tó.
Ògúnjọbí, Wọ́n lọ ṣàṣemọ́ṣe kan tí fídíò rẹ̀ bẹ̀rẹ̀ sí já rìnrìn lórí ẹ̀rọ ayélujára.
Ìtàn àwọn tó ti fi.
Ó ti kúò ní àìwò, ó ti kúò ní àìgbọ́, ó ti kúò ní àìsọ torí pé ìròyìn ti gbé e. Nítòsẹ̀lẹ̀ sí ọba yìí tó fi wá di ẹni tó ń káwọ́ pọ̀nyìn nílé ẹjọ́, tó fi di ẹni tó wá ń gbé orí adé sun ẹ̀wọ̀n, ń ló mú mi lọ sínú ìrántí o, ló mú mi lọ sínú àtúpalẹ̀ ìtàn, ìwé ìtàn nípa Aláàfin.
Àṣebó mọ́ o.
Aláàfin Májèógbé.
Ṣé ló ní ọ̀rọ̀ ìtàn?
Kí ló ṣẹlẹ̀ sí Aláàfin Májèógbé?
Ọ̀rọ̀ ìtàn ni ó dà ó.
Báwo ni Aláàfin Májèógbé ṣe di ẹni tí wọ́n ń rọ̀ lóyè, ẹni tí wọ́n lé kúrò lórí ìtẹ́ nígbà náà lọ́hùn ní nǹkan bí ọdún 1774?
Ọ̀rọ̀ ìtàn. Àlà ń kọ́.
Gẹ́gẹ́ bí àtúpalẹ̀ ìtàn àti iṣẹ́ ìwádìí bó ṣe fi yé wa, alágbára ni Aláàfin Májèógbé. Aláàfin Májèógbé ní agbára pípọ̀, ó láṣẹ lẹ́nu, ó lákíkanjú. Kò sí àwọn olóyè tàbáràlú tó jẹ́ gbéná wojú Aláàfin Májèógbé. Ntàláàfin Májèógbé bá sọ lórí ìtẹ́, abẹ́ ti gé. Ẹnìkan kì í yí Aláàfin Májèógbé lòun padà. Ta ló tó bẹ́ẹ̀? Ta ló jó gbéná wojú ẹkùn? Aláàfin Májèógbé ó ń jayé, ó ń ṣèjọba bó ṣe wù ú.
Òun àbá ṣe.
Ṣùgbọ́n Aláàfin Májèógbé, gẹ́gẹ́ bí àtúpalẹ̀ sẹ́sẹ́ fi yé wa, ó jẹ́ nìkan tí ò lára péńpé báyìí lára Aláàfin Májèógbé.
Ọ̀rọ̀ ìtàn.
Ṣùgbọ́n kékeré labẹ́rẹ́ kéré o, kì í ṣe mímì fàdíẹ lọ̀rọ̀ Aláàfin Májèógbé nígbà náà lọ́hùn-ún.
Òun àbá ṣe.
Ó wá di ọjọ́ kan, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sí Aláàfin Májèógbé. Aláàfin Májèógbé yìí, ó níyàwó kan, ìyẹn tó jẹ́ bí ayaba. Orúkọ ìyàwó rẹ̀ náà ń pè ní Ṣẹ̀gílọ́lá.
Ayé ṣe.
Ṣẹ̀gílọ́lá yìí, ó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ alùbàtà tí wọ́n máa ń ṣeré fún ọba Aláàfin nígbà náà, ìyẹn Aláàfin Májèógbé.
Ìtàn ni o.
Aláàfin Májèógbé ó sì fẹ́ràn Ṣẹ̀gílọ́lá nínú àwọn ìyàwó rẹ̀. Ó bá di ọjọ́ kan o, Aláàfin Májèógbé ó bá lọ wẹ̀ ní balùwẹ̀. Ní balùwẹ̀ tí Aláàfin Májèógbé sì ti lọ wẹ̀ yìí, bí àwọn igi ọ̀parun ìmọ̀ ni wọ́n fi ṣe ilé ìwẹ̀ balùwẹ̀. Tí Aláàfin Májèógbé bá ń wẹ̀ báyìí, àwọn ẹmọ̀ ìwà àwọn láàrí rẹ̀, wọ́n ó dógógógó tí wọ́n ó yí ká balùwẹ̀ tí Aláàfin Májèógbé ti ń wẹ̀ ni, láti jẹ́ pé kí àwọn èèyàn tí wọ́n bá ń kọjá lọ, tàbáwọn aráàlú, tàbáwọn ìjòyè kan, ká má bàa máa yọjú wo Aláàfin níbi tó bá ti ń wẹ̀. Ṣùgbọ́n Aláàfin Májèógbé tó bá ń wẹ̀, ó fẹ́ràn láti máa fi kàìnkàìn gbó ara rẹ̀ dáadáa kára rẹ̀ lè mọ́ sáká. Ó sì máa ń wò wípé ọwọ́ òun kì í tó ẹ̀yìn tóun bá ń wẹ̀. Ó wá máa ń pe ìkan nínú àwọn ìyàwó rẹ̀ tí mo lọ fẹ́ràn yẹn, ìyẹn Ṣẹ̀gílọ́lá, láti wá máa bá fi kàìnkàìn gbó ara rẹ̀ tó bá ń wẹ̀, gbó ẹ̀yìn rẹ̀. Ó bá dọjọ́ tá à ń wí yìí o, Aláàfin ti bomi ara ó bá pe ìyàwó rẹ̀, ìyẹn ayaba tí í ṣe Ṣẹ̀gílọ́lá, wípé kó wá bá òun gbó fi kàìnkàìn gbó ẹ̀yìn òun. Nígbà tí Aláàfin Ṣẹ̀gílọ́lá tó dé inú balùwẹ̀ tí Aláàfin ti ń wẹ̀, ìmọ̀ nǹkan tó ṣe Aláàfin ṣe ìyàwó Aláàfin Májèógbé yìí.
Ìtàn balẹ̀ ìtàn ní ìtàn.
Bí inú Ṣẹ̀gílọ́lá dùn ní tí í ṣe ayaba Májèógbé, a lè sọ. Bí èpè ló mú ayaba Ṣẹ̀gílọ́lá ni a lè sọ. Bí ìsàsí ni a lè sọ. Ṣùgbọ́n ayaba Ṣẹ̀gílọ́lá yìí, ìyẹn Ṣẹ̀gílọ́lá tí í ṣe ayaba Aláàfin Májèógbé, ó máa ní ó sọ nǹkan kan lọ́jọ́ náà níbi tó ti ń fi kàǹkàn ń gbó ẹ̀yìn Aláàfin Májèógbé. Ó ní akábíyèsí, àṣẹ ẹ̀kàn tí ẹ̀ jù báyìí lọ, àṣẹ bíntín báyìí náà lára yín, bẹ́ẹ̀ ṣe wá máa ń jà fitafita ní orí ìtẹ́, bẹ́ẹ̀ ṣe máa ń pàṣẹ tẹ́nìkan ò jẹ́ fi idà yín halẹ̀, tẹ́nìkan ò jẹ́ kọ́ yín, tó jẹ́ pé àṣẹ tẹ́ ẹ bá ti pa báyìí, abẹ́ ti gé e, kò sólóyè tó jẹ́ gbéná wojú yín, àṣẹ ìjù báyìí náà lọ, àṣẹ péńpé báyìí náà lára yín.
Inú run Aláàfin Májèógbé, inú bíi, ṣùgbọ́n kò lè sọ̀rọ̀, ó pamọ́ra. Àṣẹ tí ó ṣe ń bẹ nínú rẹ̀ nígbà tí Aláàfin Májèógbé, nítorí ìjọba àsìkò ló ṣe mọ́ sí pápápá o. Nígbà tí Aláàfin Májèógbé jáde, àṣẹ ọ̀rọ̀ tí ayaba Ṣẹ̀gilọlá olórí ń tọ́ sọ, àṣẹ ń bẹ nínú Aláàfin Májèógbé. Aláàfin Májèógbé ó bá pe àwọn ẹmẹ̀wà rẹ̀, ó pe àwọn ìlàrí rẹ̀, ó pe àwọn ẹ̀ṣọ́ rẹ̀, ó sọ̀rọ̀ bújẹ́bújẹ́ kan sí wọn létí, ó sọ̀rọ̀ sí wọn létí o. Kí ni Aláàfin Májèógbé sọ sí wọn létí? Àmọ́ ń bọ̀, ẹ jẹ́ á dé ọ̀dọ̀ ìjọ tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ wa, tí wọ́n ń ṣe ìkéde àti ìpolówó ìjọ wọn lórí ètò yìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ wọn, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ wọn, ìjọ Kúdúrátìlá.
Ológun lólógun mo ti mọ̀, máma jẹ́ ń gbógun lọ.
Ológun lólógun mo ti mọ̀, máma jẹ́ ń gbógun lọ. Ayiwa, ẹ ò gbọ́ bí bọ́nà bá dí gágá tó dí gàgà, tí ṣòro ń gorí ìṣòro, tá ìsọ́sọ́rọ̀ ẹ̀ dín kọ̀ lára ẹ̀dá, Ọlọ́run Ọba là á ké pè tọrọ fi ń dayọ̀. Ìwọ náà wá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Allah nínú ìjọ Bisini Lai Wàlí Kudrat Lai Islamic Society Kudislam. Àsálàtú gbogbo ìgbà pẹ̀lú àdúrà tó sátòrí ni wọ́n fi ń béèrè oore lọ́wọ́ Ọlọ́run Ọba Allah. Gbogbo ọjọ́ àìkú Sunday lọ́jọ́ àsálàtú wọn bẹ̀rẹ̀ láago 9 àárọ̀, 9 a.m. Alẹ́ ọjọ́ Jímọ̀ làkànṣe àdúrà òru tàjúùdì máa ń wáyé mọ́júmọ́ Sátọ́dẹ̀. Ẹni tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ṣẹ́gun gborí ọ̀tún lọ́wọ́ Ọlọ́run Ọba Allah kò ní sàṣọ falala. Ilé ìjọ Bisini Lai Wàlí Kudrat Lai Islamic Society Kudislam wà ní Asọ̀ráfìlà, Kájọlá Community, Ìkòyí, Ọ̀ṣun, níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi yòówù tí ẹ bá wà, ẹ lè máa jàǹfààní àdúrà ojoojúmọ́ lójú òpó WhatsApp line Sheikh Muhyiddin Hamzat Asọ̀ra. Nọ́mbà yìí lówó bẹ́ẹ̀ tààràtà fún àdúrà àti ìtọ́ni: 08068669083 tàbí 08051380579. Ìwọ náà máa bọ̀, àdúrà ẹ̀ ó gbà.
Ìtàn balẹ̀ lè tó gorí afẹ́fẹ́. Ìtàn balẹ̀ dé ègún ilé kókó kó sọ fún toko. Tónílé tàlejò ẹja tó jọ gbọ́.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe jẹ́ nìyẹn o láti inú ìjọ Bisini Lai Wàlúkúdúrátùlá Islamic Society. Ẹ ṣé àdúpẹ́ o, ẹ kú fẹ́ wá o. Lágbára Ọlọ́run, ìjọ ò ní bàjẹ́, òjò sì máa tẹ̀síwájú, àdúrà ó máa gbà. Tẹ́yìn náà bá wá ti gbọ́ ọ, àjẹ́ pé kẹ́ ẹ mọ́ sùn lé o, kẹ́ ẹ gbéra, kẹ́ ẹ lọ yọjú sí bàbá.
Èyí tó bá ṣe lọ́ fi sọ̀rọ̀ rẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀ nítorí ìjọba àsìkò, Aláàfin Májèógbé ó gbẹ́nu sí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ lẹ́nu létí, ó sọ̀rọ̀ wújẹ́wújẹ́ kan sí wọn. Kí ni Aláàfin Májèógbé sọ? Aláàfin Májèógbé ó pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ rẹ̀, ó ní kí wọ́n lọ sí ilé bàbá ìyàwó rẹ̀, ìyẹn bàbá Ṣẹ̀gilọlá. Ó ní kí Aláàfin àwọn ẹ̀ṣọ́ rẹ̀, ó ní kí wọ́n lọ, kí wọ́n lọ. Iṣẹ́ wo lọ́rán wọn gan-an? Ẹ̀ mo mọ̀ pé ẹ fẹ́ gbọ́. Ká tó wí ká tó fọ̀, àwọn ẹ̀ṣọ́ Aláàfin Májèógbé wọ́n gbéra ó dilé bàbá Ṣẹ̀gilọlá. Wọ́n bá bàbá Ṣẹ̀gilọlá nílé, ìyẹn bàbá ayaba Májèógbé, olórí Májèógbé, ìyẹn Aláàfin Májèógbé ni o. Àwọn ẹ̀ṣọ́ wọ́n mọ̀ ṣe ọṣẹ́ fún bàbá Ṣẹ̀gilọlá. Wọ́n bẹ́ orí bàbá Ṣẹ̀gilọlá ni o, tẹ́jẹ̀ ń ṣe yàlàyòlò. Wọ́n gbé orí bàbá Ṣẹ̀gilọlá gẹ́gẹ́ bí Aláàfin Májèógbé ṣe pa wọ́n láṣẹ. Wọ́n gbé sínú igbá, wọ́n padà sáàfin. Ńgbà tán dáàfin, wọ́n gbé igbá yìí, wọ́n gbé e sí iwájú Aláàfin. Aláàfin bá pe ayaba, ó pe olórí rẹ̀ Ṣẹ̀gilọlá, ó ní kó máa bọ̀ ní gbàgede ààfin. Ó ní kó sí igbá tó wà níwájú rẹ̀ wò. Nígbà tí olórí Ṣẹ̀gilọlá tí ó sí igbá, ó di orí bàbá rẹ̀ tẹ́jẹ̀ ń ṣe yàlàyòlò. Aláàfin Ṣẹ̀gilọlá ní kí leléyìí o, àbí olórí Ṣẹ̀gilọlá, inú mi àgò, ó ní kí leléyìí o. Ó bá pariwo ẹkún sọ wípé irú kí leléyìí Aláàfin Májèógbé yìí o. Ìròyìn yìí làwọn Ọ̀yọ́mèsì gbọ́. Ìgbà yẹn sì rèé, ayé Basọ̀run Gáà ni. Ẹ sì mọ̀ pé Basọ̀run Gáà náà rèé, alágbára òun náà ní Basọ̀run Gáà. Inú bí Basọ̀run Gáà, ọba pè pàdé àwọn Ọ̀yọ́mèsì, wọ́n ṣèpàdé lórí Aláàfin Májèógbé wípé ẹ wo, ó yẹ ká gbé ìgbésẹ̀ alágbára o lórí Aláàfin Májèógbé o. Ó ti ṣe agbára lo, agbára yìí ti pọ̀ ju o. Kí ló dé sọ́fẹ́ pa wá tán nínú ìlú ni? Àwọn Ọ̀yọ́mèsì láyé Basọ̀run Gáà, ẹ sì mọ̀ pé Basọ̀run Gáà ni olórí àwọn Ọ̀yọ́mèsì. Ọba ṣe bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó lórí Aláàfin Májèógbé o. Wọ́n sì rọ Aláàfin Májèógbé, wọ́n rọ̀ lóyè.
Kódà wọ́n tún sígbá fún Aláàfin Májèógbé o. Bí Aláàfin Májèógbé gbígbẹ̀yìn rẹ̀ ṣe rí rèé o. Agbára lógun, agbára lógun Májèógbé, agbára lógun Aláàfin Májèógbé o. Aláàfin Májèógbé sagbára lónìí. Kò fi sọ yìí pé ẹ mọ̀ sọ́ra ẹ̀yin alágbára ayé, ẹ mọ̀ sọ́ra ẹ̀yin onípò, ẹ mọ̀ sọ́ra ẹ̀yin ọlọ́lá ayé, ẹ má mọ̀ fi ọlá yín, ẹ má mọ̀ fi máa ní aráyé lára, ẹ má mọ̀ fi agbára yín, ẹ má mọ̀ máa lò nílòkulò lórí àwọn ará ayé, torí pé Ọlọ́run lọ́ba nìkan tẹ́nìkan kì í bi léèrè. Ọlọ́run nìkan la lágbára tẹ́nìkan ò lè lo agbára lé lórí. Agbára náà la sì fi bi alágbára léèrè, agbára náà ni a fi gba agbára lọ́wọ́ alágbára o. Ẹ jẹ́ á kíyèsí o, ẹ jẹ́ á máa sọ́gbára lò, ẹ jẹ́ á máa sọ́pò lò, torí pé ìtò ní tán o, ìtò sì ní gbàgbé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi pè wọlé.
Tajudeen olówó kéré ó ta sánsán. Ìnàjú ẹ̀.
Kí n tó máa gba ìpè, ẹ jẹ́ kí n mú ìbéèrè tòní wá o. Ìbéèrè àkọ́kọ́, mo ní kí ni Yorùbá ń pè ní àkàtàǹpó? Kí ni Yorùbá ń pè ní àkàtàǹpó?
Èrè ó bá ń bẹ̀ o.
Kí ni Yorùbá ń pè ní àkàtàǹpó? Ìbéèrè ẹ̀kejì, báwo ni Yorùbá ṣe ń parí òwe yìí? Òwe tó ní ìpàǹpara rẹ̀, ó ní ìpàǹpara rẹ̀, ó ní ẹ parí ẹ̀, ẹ parí òwe yẹn.
Òun àbá ṣe
Òwe ilẹ̀ Yorùbá náà ni. Àti pé kí ni èèpà nínú òwe yẹn? Ìbéèrè kejì nìyẹn o. Ìbéèrè kẹta,
Òun àbá ṣe
ìṣirò leléyìí o. Tá a bá ro 650, 650, tá a bá rò ó, tá a bá kà á papọ̀ mọ́ 806, èló ni àpapọ̀ rẹ̀ yóò jẹ́?
Kọ̀ọ̀tàn ní.
Ẹ gbọ́ dáadáa.
Bá ṣe lò ní ọ̀rọ̀ ìtàn.
Tá a bá ro 650, tá a bá kà á pọ̀ mọ́ 806, èló ni àpapọ̀ rẹ̀ yóò jẹ́?
Ìtàn.
800 náírà. Tá a bá kà á papọ̀ mọ́ 806, èló ni àpapọ̀ rẹ̀ yóò jẹ́? Ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi rèé o, 07063291779. Ẹ gbọ́ dáadáa, 07063291779. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi o.